Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Gbayì káàkiri àgbáláyé, ẹ tún kú dédé àsìkò yìí o. Ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá ò ní di láṣẹ Èdùmàrè. A tún ti dé bá a ṣe máa ń dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ti mọ̀ pé àyè èrà débi tá tiẹ̀ wá èrà tí yóò lọ́mọ nú. Èyí tá a tún mú wálé ní gbáǹkọ́gbì ńlá ni. Èyí tẹ́ kẹ́kọ̀ọ́ dáadáa nínú ẹ̀, tẹ́ sì mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lóde ayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n mọwọ́ tí wọ́n mẹsẹ̀ tó gbé wọn débi tí wọ́n fẹ́ ká lè kẹ́kọ̀ọ́ nínú ìrírí wọn. Ó la tún gbé wá sójú ìwòran yín lẹ́ni o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Gbayì káàkiri àgbáláyé, ẹ tún wá ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe o. Ẹ bá wa ṣíà prógráàmù yìí. Gbogbo wọn tó bá dẹ̀ ń pàdé prógráàmù yìí fúngbà àkọ́kọ́, ẹ bá ń tẹ subscribe kẹ́ ẹ tún lè máa rí àwọn ọ̀kan ọ̀jọ̀kan tó tún jù báyìí lọ lọ́jọ́ iwájú. Adédòkun Adébáyọ̀ Bèyú presenter, mo tún ti dé o. Ẹ dákun, ẹ bá ń ṣíà prógráàmù yìí kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí ò tí ì láǹfààní àti máa bá a pàdé. Mo ní àlejò pẹ̀lú mi, mo ní àlejò pẹ̀lú mi. Ẹ bá ń dárúkọ yín fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wá àti àwọn tó ń wò wá lórí ìkànnì Yorùbá Gbayì TV.
Àtọ̀, ẹ ṣe àtọkùn. Ajélérè Ajéwùmí ni orúkọ mi.
Ajélérè Ajéwùmí, ẹ bá ń gbóhùn sókè dáadáa bàbá, káwọn èèyàn lè gbọ́ yín.
Ẹ ṣe àtọkùn, mo ní Ajélérè Ajéwùmí lórúkọ mi.
Ẹ bàbá mi, ẹ ti máa tó bí ọdún mélòó báyìí?
Báyìí báyìí lọ́wọ́lọ́wọ́, ọdún 72 ni mí.
Ọdún 72. Bàbá, ìṣẹ̀lẹ̀ yìí báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? A fẹ́ kẹ́ ẹ mú láti bẹ̀rẹ̀. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀ fún ojú àwọn tó ń wò wá kí wọ́n lè kẹ́kọ̀ọ́ láńbẹ̀.
Ẹ o ṣeun. Náà ẹni tí mo kọ́ fẹ́ sọ ni pé ọ̀rọ̀ tá a mọwọ́ tá a mẹsẹ̀ tí wọ́n rọ́ rẹ̀ mọ́ ni Ọlọ́run ní í jẹ́ ká bá wọn rí láyé láyé.
Àmín, àmín.
Ó ṣẹlẹ̀ pé mo jẹ́ onílé kan ní ìlú Òkì lọ́nà Olódó nìbàdàn. Mo sì jẹ́ ìkan lára àwọn tí wọ́n ṣe àǹfààní púpọ̀ fún àdúgbò yẹn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rẹ̀ tí tó fi wá di ìlú tó gbajúgbajà ká tó dé ìlú Olódó. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń gbàdúrà ká máa yan, nígbà tí àwa dé Òkì, à ń gbàdúrà pé ká láwọn èèyàn tó pọ̀ tá a jọ máa gbé, ṣùgbọ́n a sì tún sọnù sọ́nà pé àwọn tí ó dé tìlú òtúká, Ọlọ́run mọ́ pèsè wọn fún wa. Àwọn tí ó dé tá a mọ̀ rí jàngbọ̀n làálàá kòókòó jàǹjà, Ọlọ́run mọ̀ jẹ́ àárí. Àwọn tí ó mọ̀ bá wa fọwọ́sowọ́pọ̀ ní kọ́lọ́run pèsè fún wa gẹ́gẹ́ bí landlord àti landlady. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń gbìyànjú pé kí nǹkan dáa, àwọn kan tí wọ́n ti gbé èṣù mì, àwọn ọmọ wa kọ́sá bàjẹ́, àwọn tí wọ́n tó máa tara àwọn tó ń fẹ́ kó dáa wọ́n pọ̀. Nígbà tá a dé Òkè, 1991 lèmi kó débẹ̀, 1985 ni mo ra ilẹ̀ mi, mo sì kó débẹ̀ ní 1991.
Gẹ́gẹ́ bí landlord.
Gẹ́gẹ́ bí landlord. Ọ̀nà tí à ń gbà wọ ilé tó yá sọ́dọ̀ mi, ọ̀nà ẹlẹ́sẹ̀ lásán ni, kò ṣeé gbé mọ́tò gbà. Mo wá tiraka, mo rí i pé ọ̀nà yẹn ó ń fẹ̀ díẹ̀díẹ̀, mo ń fowó ro, mo ń pa alágbàro tó ń bá mi ṣe. Nígbà tó wá dípọ́ gba mọ́tò, mọ́tò mi gan-an ni mo kọ́kọ́ fi la ọ̀nà yẹn. Ló bá di pé kí àwọn kan máa sọ pé ah, èè, ọmọ ńlá ọ̀nà, ó ń dí sàárè táwọn gbẹ́ síbẹ̀, ó ń gbé mọ́tò gba orí rẹ̀. Ibi tí wàhálà kọ́ ti dé nìyẹn. Nígbà yẹn lọ́hùn, a máa ń mú iná látara ilé kan sí ilé kejì ni. Èmi náà, ẹni tó kọ́kọ́ lẹ́sẹ̀gbẹ́ mi ni mo mú iná láti ara ilé rẹ̀ tí mò ń lò. Wá rí i pé eléyìí ò bójú mu tó nílùú tó lọ́ba tó níjòyè tí ì sì ṣe pé àti wọn lè fún wa níná kò sí. Transformer kan ti wà tí ìyá aláàánú kan ti gbà fún wa tó wà ní junction Òkì. Máa ní tọ̀, ọgbọ́n tá a bá dá sí náà dá sí.
Gbogbo iná tẹ́ ń fún wa tá à ń rí kì í ṣe iná tó mọ́lẹ̀ rárá. Ń bá gba ọ̀dọ̀ àwọn oníṣẹ́ iná NEPA lọ, bó la ṣe lè ṣe o, gbogbo iná tá à ń rí lò kò dáa, kò mọ́lẹ̀. Nígbà tí àwọn NEPA wá wò ó, wọ́n láfi tá a bá mú lẹ́ẹ̀gì kan, lẹ́ẹ̀gì náà ń pè nínú lẹ́ẹ̀gì mẹ́rin tó wà ní ibi transformer yẹn. Wọ́n ní ṣùgbọ́n yóò ná mi lówó o. Mo ní Ọlọ́run á gbìyànjú. Ní ìjọ náà lọ́hùn, wọ́n ṣàgbà ₦42,000 lọ́wọ́ mi. Wọ́n ra òpó iná mẹ́fà, wọ́n sì fi wáyà wá fáyà lẹ́ẹ̀gì yẹn láti ibi transformer dé ilé mi.
Ẹ̀yin nìkan lẹ kówó ìkalẹ̀?
Èmi nìkan ni mo kó kalẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ tẹ̀síwájú.
Tọ́ nígbà tí ó dohun tá a wá bẹ̀rẹ̀ sí máa tí wọ́n soná fún mi, àwọn ilé tó wà kí n tó dé, ká tó dé ilé mi, wọ́n ń gbádùn náà yẹn. Bí gbogbo àwọn láńlọ́ọ̀dù yòókù nínú òkì bí wọ́n ṣe wá bá mi nìyẹn pé tọ́ ẹ̀yin nàkẹ́lẹ̀ ń gbádùn náà tó dáa o, ẹ̀ wá fáwa náà láǹfààní ẹ̀. Mo ní mo bá fún wọn ní èdè kúkúrú, mo ní ẹ fà láti bí ẹ lọ ra òpó, ẹ ra wáyà tí ó tún lè ka, ṣùgbọ́n mo fẹ́ rọ̀ yín, ẹ má gbowó lọ́wọ́ láńlọ́ọ̀dù kankan fún pé iná o, lẹ́yìn pé tẹ́ ẹ bá ti ra òpó tí ó fà dé gbogbo ibi ilé ní àdúgbò wa. Wọ́n láwọn ò ní í ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n àdéhùn tá a jọ níre o, wọ́n á sọ di jẹun jẹun, wọ́n á gbowó lọ́wọ́ gbogbo àwọn tó bá ti fẹ́ wọnú òkì wá, tí wọ́n fẹ́ wá kọ́lé sọ́dọ̀ wa.
Pé owó tí wọ́n fi mú ná.
Mo ti rí fún múná láì sì ṣe páwọn ẹ má gbowó lọ́wọ́ ẹnì kankan, tẹ́mi ò sì gbowó lọ́wọ́ tí wọ́n gbogbo wọn dọ̀bálẹ̀, wọ́n kì wọ́n ní mo ṣe nígbà náà, ṣùgbọ́n wọ́n á sọ di jẹun jẹun.
Tẹ́yìn dẹ̀ ti sọ fún wọn pé ẹ má gbowó, tẹ́ẹ̀sì gbowó lọ́wọ́ ẹnì kankan nígbà tẹ́ ẹ fẹ́ múná. Ẹ tẹ̀síwájú.
Mo ní kò dáa báyìí, ìṣàgbowó lọ́wọ́ yín, ẹ jẹ́ kí inú àwọn tó bá ń wá kínú wọn máa dùn. Wọn ò gbọ́ tèmi mọ́, wọ́n sì ti ṣe, wọ́n ti faná ń légé mọ́ torí pé ìjọba ló ní iná tó ń gbọ́ bí wọ́n ṣàṣe mú mi lọ́tà nìyẹn. Ọ̀tá ìwà pọ̀, bá a ṣe ń lọ pàdé, wọ́n máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí mi ní wọ́n gbàgbé olóore. Gbogbo àwọn títì, grading of roads, títún transformer ṣe, èmi tí mò ń ṣeré pẹ̀lú pé mo jẹ́ oníròyìn àti agbóhùnsáfẹ́fẹ́, influence yẹn ni mò ń lò lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì Ẹgbẹ́dá local government tí wọ́n fi wá ń bá wa ṣe culvert, tí wọ́n bá wa grade ọ̀nà, tí wọ́n bá wa ṣe gbogbo ohun amáyédẹrùn. Ìwọ́n ẹ̀ ń tà fẹ́ àlọ́run bí mo ṣe ń ṣe tó, wọ́n ṣáà máa sọ pé kí ni ń ṣe ni. Wọ́n kàn tiẹ̀ kóra wọn jọ bíi méjì mẹ́ta tán ní àwọn ni ó yẹ káwọn máa ṣe gbogbo kinní, ó wá dé, ó fẹ́ máa gboríyìn máwọn lọ́wọ́. Èmi ò sì wó bẹ̀ torí oníròyìn kúkú ni mí. Ń gbò wá yá tí mo wá fi mọ́tò tèmi la ọ̀nà yẹn tó fi gba wájú ilé mi kọjá tó sì lọ sínú òkì tí gbogbo èèyàn wá ń rìn, ń bá apply sí Ẹgbẹ́dá local government o pé kán fún mi ní street yìí o, ń gbé pé mi nìkan mo kúkú ṣe agbátẹrù rẹ̀. Ẹgbẹ́dá sì gbà, wọ́n mú ìwé, wọ́n lẹ̀ mọ́ gbogbo ibi tí ó yẹ pé afẹ́fẹ́ ni ní orúkọ street yìí o, ẹni tó bá ní àtakò sí o, kó wá bá wọn ní Ẹgbẹ́dá local government o láti fi ẹ̀hónú ẹ̀ hàn o láàrin oṣù kan. Oṣù kan pé, oṣù 2 pé, kò sẹ́ni tó lọ. Bàbá èmi Àbújá sì lèmi ń lò sí nígbà yẹn. Pábánbárì tí máa rí ni pé mo dé láti Àbújá, wọ́n á bá ìwé kan lẹ́nu ọ̀nà mi pé àwọn landlord wọ́n ti ṣèpàdé, wọ́n kọ sí chairman Ẹgbẹ́dá local government pé ẹni táwọn fẹ́ kó jẹ́ orúkọ street yẹn gangan gangan nìyẹn, torí oore tí ń ṣe fáwọn ní àdúgbò ìgbò. Alága sign, akọ̀wé sign, ìyá kan náà tó náà kọ́lé ládùúgbò yẹn, òun náà sign pé àwọn fọwọ́ sí, àwọn fẹsẹ̀ sí. Ẹgbẹ́dá kò sì ṣiṣẹ́ àṣà ìṣe mọ́. Wọ́n issue certificate ojú ọ̀nà yẹn, wọ́n issue ẹ̀ fún mi. Certificate yẹn wà pẹ̀lú mi báyìí. Ìwé.
Tí Ẹgbẹ́dá kọ sí àmì táwọn landlord kọ sí Ẹgbẹ́dá Local Government, wọ́n tún fi yẹn náà sẹ́nu ọ̀nà mi pé láti fi ìfẹ́ hàn pé àwọn nífẹ̀ẹ́ rẹ o.
Àwọn làwọn kọ́ o.
àwọn làwọn Sì kọ́ o. Méjèèjì wà níbí mo laminate ẹ̀.
Ẹ jẹ́ ká rí kó lè jẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi nìṣó fún àwọn èèyàn.
Ẹ kò burú. Nígbà mo rí i pé ó wá di dandan kí a máa ṣe oore sádùúgbò gẹ́gẹ́ bí landlord, àti pé ẹni tó tún jẹ́ oníròyìn, àti pé ẹ̀kọ́ tí mo kọ́ ní yunifásitì gan ni community development, ìlọsíwájú community, agbègbè téèyàn ń gbé, ni mo specialize lórí ẹ̀. Nígbà mo wá lọ sí ọ̀dọ̀ ìjọba tọ̀, ẹ ràn wá lọ́wọ́ o, transformer wa ń ṣe ségesège. N tá ń lò tẹ́lẹ̀ 33 kVA ni. Àwọn landlord wa yan àwọn èèyàn pẹ̀lú mi pé kájọ kí n lo gbogbo influence tí mò ń lò fáwọn látẹ̀yìnwá ká fi gba transformer. So lórí ẹ̀ ni mo wá lọ sọ́dọ̀ ìjọba. Luckily for me, bí Ọlọ́run ṣe fẹ́ ṣe, ẹni tó wá jẹ́ ọ̀gá wọn ní rural electrification ní Agodi, ó jẹ́ ẹlẹgbẹ́ mi tá a jọ ṣiṣẹ́ ní BCOS, engineer ni. Ó ní a fi ṣe olórí rural electrification yẹn. Ké gbàjarè lọ́ba pé gbà mí, community mọ́tọ́dún 2 tá a ti ní nọ́mbà yìí o, mo fọlọ́run bẹ̀ ọ́, transformer wọ̀ ọ̀dà.
Òun ló ṣàṣe gbogbo ọ̀nà.
La ṣàṣe gbogbo ọ̀nà. Bí wọ́n ṣàṣe, ó gbé mi lọ ọ̀dọ̀ gómìnà, ó gbé mi lọ ọ̀dọ̀ gbogbo àwọn aláṣẹ, wọ́n ṣàfún wa ní transformer. Transformer certificate, approval transformer yẹn ni.
Transformer ó ní ẹ̀yin aráalé ń wò yìí, ètí wọ́n fi òǹtẹ̀lú pé àwọn fún wọn ní transformer lórúkọ orúkọ yín náà ni mò ń wò ń bẹ gẹ́gẹ́ bíi pé ẹ ó ní ẹ̀yin aráalé tí ń wò yìí. Approvement rèé látọ̀dọ̀ ìjọba pé àwọn náà gba
transformer fún Òkì.
Òkì. Ẹ tẹ̀síwájú.
Tọ̀ máa rí i pé bá a ṣe ń ṣe náà, wọ́n tún ń dìtẹ̀ náà ni pé ṣé òun ló wá popular jù ní
agbègbè wa ni.
Ó ṣàbá wa níbí ni.
Ṣáájú òun nìkan.
Ó ṣe ájò nìkan. Wọ́n approve street fún ní orúkọ rẹ̀. Certificate tán fi àtẹ́gbẹ́ tí Ẹgbẹ́dá Local Government fi approve street fún mi Orúkọ yìí ni kó máa jẹ́ Lérè Ajéwùmí
rèé pé orúkọ yìí o. Street. Street o. Certificate Ẹgbẹ́dá rèé, Ẹgbẹ́dá Local Government.
Ẹgbẹ́dá
Ó ní ẹ̀yin aráalé òun lẹ ti ń wò yìí.
Láyé ìgbà yẹn, ó ti wá dájú òun sùn báyìí ládùúgbò wa.
Certificate yẹn ni ẹ̀ ń wò yìí lọ́wọ́ bàbá yìí. Ẹ bá wa tẹ̀ síwájú.
Tó kó tó di pé certificate jáde, àwọn landlord yìí kan náà ní ẹ ṣèpàdé pé tó àwọn fọwọ́ sí pé kí street yẹn, ojú òpópónà yẹn, kó máa jẹ́ Lérè Ajéwùmí Street.
Ìyẹn gbogbo àwọn landlord landlady tó wà ní agbègbè yẹn, Wọ́n wá kọ́ sí yín pé lóòótọ́ làwọn fọwọ́ sí o.
àwọn yẹn.
Ẹ̀rí máa jẹ́ mi nìṣó tiẹ̀ náà rèé. Gẹ́gẹ́ bíi pé ìjọba o àfọwọ́sí kó máa jẹ́ orúkọ yìí o. Ó yá bàbá, ẹ bá wa tẹ̀síwájú. Lẹ́yìn tí gbogbo eléyìí wá ṣẹlẹ̀,
ṣé ń tá àfẹ́ àlọ́ràn street tó jẹ́ pé wọ́n ti fún mi ní certificate ẹ̀, iná tó jẹ́ pé mo ti fún ọ ní àyè lákọ̀ọ́kọ́ láti máa lo ohun tí mo fowó ara mi gbà. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún wá gba transformer tí gbogbo ilé ń dá 1,000, 5,000 lèmi nìkan dá fún community Participatory fee tówó yẹn tún ju ti gbogbo àwọn yòókù lọ.
Ìgbà tẹ́tẹ́ lọ gba transformer.
Ní dèdè rí ni pé ṣe ni ẹ lọ já iná ilé mi ńjọ́ kan tí mo travel lọ Àbújá.
Iná ẹ̀ tó fún wọn transformer.
Àtọ̀ ní tí mo rí nìyẹn o. So ńgbà tí mo á dé tí mo bá náà ń jíjá, wọn tún ti ká wáyà lọ. Mo á bi àwọn tí wọ́n wà ní tòsí pé ẹ jọ̀ọ́, ṣé àwọn NEPA wá ní kí náà tún sọ pé a ṣe o? Wọ́n ní NEPA kọ́ wọn, landlord association ni. Mo ní kò gbọdọ̀ jẹ́ àwọn láyé láyé. Ṣé èèyàn máa ń tún ṣoore kó tún máa gba ibi díẹ̀ ni? Àti pé sáwọn jẹ́ NEPA ni? Mo ṣe lọ sí police station Ìyànà Ọ̀fà nìyẹn. Báyìí báyìí mo rí o. Wọ́n ní àà, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bí wọ́n ṣe lọ kó gbogbo wọn nìyẹn. Wọ́n Tó 100 èmi ní lórí èmi nìkan. Wọ́n á sọ fún ọ pé kí ló dé, kí ni bàbá yìí ṣe fún yín? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí náà, mo sì bá ọlọ́pàá sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí, mo sì kó fún ọlọ́pàá. Wọ́n ní, "Àà, ẹ̀yin èèyàn yìí, ẹ wo ẹ̀rí tí bàbá yìí kó lọ́wọ́. Ó ṣe yá jẹ́ pò lẹ́tùn lọ já iná rẹ̀, ẹni tó ń ṣe ń lóore bàǹtàbàǹtà báyìí.
Kí ni Ìbá ṣe?
Kí ni ìbá ṣe tẹ́ẹ̀tì ẹ̀ ní jí ó dé láti ìrìn àjò, kẹ́ ẹ pè kẹ́ ẹ tẹ̀, tó wá di pé ẹ lọ sọ lé rẹ̀ sókùnkùn?" Wọ́n bá ní n tó ṣẹlẹ̀ ni pé kì í wá sípàdé, kì í bá wọn fọwọ́sowọ́pọ̀, kì í san development levy. Ah, máa sọ fún ọlọ́pàá, mo ní èmi ń san development levy o, láì lọ pàdé èmi mo ń san development o. Àwọn tí mo fi ń rán ẹni báyìí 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 ni ńgbọ̀ ya ní ẹ sì sọ pé àwọn gan làwọn fẹ́ rí, àwọn ò fẹ́ máa gba ìṣòwò rẹ̀ làwọn nídìí. Tó bá ṣe pé ìyẹn ni o, ìrìn àjò tèmi pọ̀ ju débi pé mo lè mọ̀mọ́ ráyè wá sí ìpàdé ní gbogbo ìgbà. Tó náà bá ní àwọn ò gbà, ẹni tí ọmọ wá pàdé làwọn ń fẹ́. Tó bí àwọn ọlọ́pàá, báwọn ọlọ́pàá ṣe sọ fún wọn nìyẹn pé ṣé wàá rí ìpàdé community, ìpàdé association ní community kò pọn dandan fẹ́ni tí ó bá ní interest láti lọ. Òfin Nàìjíríà kò fààyè gbà. Wọ́n ní rọ́ o, wọ́n ní òfin landlord tàwọn táwọn jọ pinnu Kò sí, wọ́n gbọ́dọ̀ máa wá, ó sì gbọ́dọ̀ máa ṣojúṣe ẹ̀.
Àwọn ìjọ fẹnu kò sí.
Àní òfin tó bá ti tako òfin Nàìjíríà kò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Constitution Nàìjíríà sì fún òǹkálukú láyè láti darapọ̀ mọ́ ìbáṣepọ̀ tó bá wù tàbí kó kúrò nínú ìbáṣepọ̀ tí ó bá wù mọ́, tí ó bá ti bá èròǹgbà rẹ̀ mu. So ẹ ní nǹkan kan ṣe fún ẹni tí ó bá fi wá sípàdé yín o. Àti pé ṣé ẹ̀yin ṣiṣẹ́ ní iléeṣẹ́ NEPA ni tẹ́ fi lọ gé ná?
Tẹ́ fi lọ gé
Criminal offence ni, torí ẹ ti pagidínà pípawó wọlé ìjọba. Wọ́n ṣàfòfin oríṣiríṣi hàn kà á lẹ̀ fún wọn. Wọ́n lẹ́sìn tó ti jẹ́ kọ̀ọ̀kan arákùnrin Ajélérè Ajéwùmí ó máa pòrúurú lórí àǹfààní ìjọba tí ń jẹ. Ní wọ́n bá ní nísìnyí ẹ gbọ́dọ̀ lọ so iná yẹn padà láàrin wákàtí 24. Ẹ sì ṣe undertaking, ẹ ṣàìwé àdéhùn, ẹ sì ṣe tọrọ àforíjìn pẹ̀lú ìwé àdéhùn pé ẹ ti ṣe tó lòdì sófin, ẹ sì ti kó àyà arákùnrin Ajélérè Ajéwùmí sókè lọ́nà àìtọ́. Ẹ tún wá ṣe ìwé àdéhùn pé nǹkan kan ò ní í ṣẹlẹ̀ sí Lérè Ajéwùmí o, nǹkan kan ò sì ní í ṣẹlẹ̀ síyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ látàrí ọ̀rọ̀ yìí. Wọ́n sì ṣèwé bẹ́ẹ̀ láàrin wákàtí 24 yẹn, wọ́n sì wá so náà mi padà. Ṣùgbọ́n bá a ṣe fẹ́ kúrò ní police station náà ti ń sọ pé ṣe rí ọ̀gbẹ́ni sórí gbogbo wa bá ṣe pọ̀ tó ètò ọba ṣe oúnjẹ fún wa, á jẹ àtún láwọn, ṣùgbọ́n táwa bá pawọ́pọ̀ sí oúnjẹ fún ọ, ọ̀tẹ̀rú tí jẹ́ tí jẹ́ ọ̀tẹ̀rú tí tọ̀wò gan débi pọ̀ jẹ́ tán. N bò sì ṣe pọ́mọ Yorùbá lèmi náà, mọ́dọ̀ ọ̀rọ̀ rẹ yò, mo sì sáré padà lọ bá DPO nìyẹn pé ẹgbọ́n tí wọ́n sọ o, àti kó police station o, náà bá tún ní kan kún un wá. Ẹgbẹ́ ẹ sọ báyìí báyìí, wọ́n láwọn sọ, ẹ má bínú. Wọ́n ní ọ̀rọ̀ ẹ má bínú kọ̀, ẹ lọ gba statement wọn. Agodi gbà yín bẹ́ẹ̀ tọ́gọ́rùn ẹ̀ ń pẹ́ tó ń dún kùkù làjà mọ́ ẹ fẹ́ pa nìyẹn, ẹ̀ ń halẹ̀ mọ́ pẹ́ pa ẹ̀bẹ̀ sápọ̀ ní wọ́n bá ń dọ̀bálẹ̀ fún mi, ní wọ́n ń bẹ̀ mí níbo ìpá sì tún jọ mọ́ ẹgbẹ́ ládùúgbò yìí. Mo bá tún dáríjì wọn. N ti máa wá rí ni pé lẹ́yìn pé mo dáríjì wọ́n ní police station, nígbà tá a délé tó tóbi tó lọ sáà díẹ̀, n ti máa rí ni pé ìyàwó mi wá pè mí láti ọ́fíìsì nítorí mo ti retire ní BCOS, mo ti ní private office ní junction kí yẹn náà ni.
Mi bá pè mí pé àwọn ọmọ kan mọ̀ ń wá nǹkan lórí àkìtàn, bí wọ́n ṣe fa láìlọ́n báyìí tí wọ́n tú ntọ́ wà nínú ẹ̀ lẹ̀ báyìí, gbúgúdú àgékù ọmọdé kan ní ọjà bọ́ọ̀lẹ̀ ńbẹ̀. Ẹ wá wo iwájú ilé wa ni o. Bá débẹ̀, wọ́n ti gé orí ẹ̀, wọ́n ti gé apá ẹ̀, wọ́n ti gé ẹsẹ̀ kan, ó wá kù ẹsẹ̀ kan, apá kan kò sórí ńbẹ̀. Ah, mo ṣe ké gbàjarè nìyẹn. Mo lọ sí Amúlùdùn ní rédíò ǹjẹ́ ńgbà yẹn, bọ́ yóò sì ń jẹ́ Amúlùdùn ní ìsìn ní Mọ́níyà.
91.1.
Bẹ́ẹ̀ ni mo wá lọ sí police station again pé wá wo ohun tí mo rí níwájú ilé mi o. Mo ṣáà lọ bí ọmọ á tún pé tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi mo ti rìtáyà pé ẹ jọ̀ọ́ o, ọmọ yẹn kan ní á fẹ́ máa dóoru mú bí ẹ wá gbà mí o, kí gbogbo ayé ọmọ tí wọ́n ṣe fún mi o. Yẹn ṣe wá, gbogbo wọn ṣáà wá, wọ́n ṣáà gbogbo wọn gbé sáfẹ́fẹ́. Irú iṣẹ́ tí yín báyìí náà ni wọ́n fi gbé sáfẹ́fẹ́ ní Amúlùdùn. So bí wọ́n ṣe, bí ọlọ́pàá bí wọ́n ṣáà ṣe ṣe ẹjọ́ yẹn ń gbà yẹn, òye wọn ní kò sẹ́ni tó wá ròyìn ẹ̀ tó wá fẹjọ́ sùn àwọn pọ́nmọ́ ń sọnù. So àwọn sì ti pe àwọn health official pé kán lọ bury corpse ọmọ yẹn sí ibi tí wọ́n ti rí gangan gangan ní orí àtàn. Mo yarí, mo bínú, mo ní tó bá ṣe pé mi ní wọ́n á fẹjọ́ mi sùn pé mo pa ọmọ ẹ mọ̀ ní sọ pé kán lọ bury ẹ, ó yẹ ṣèwádìí bó lòkú ọmọ yẹn ṣe jẹ́, níbo ló ti ń bọ̀, kẹ́ ẹ ṣe investigation báyà torí àwọn landlord. Ó yẹ kí ẹ kẹ́ ẹ ṣèwádìí káàkiri lẹ́nu gbogbo àwọn landlord. Bí wọ́n ṣàṣe dojú ọ̀rọ̀ yẹn rú nìyí. Wọ́n bá ní kí n má ṣe wàhálà nígbà tí ò tí ì sẹ́ni tó sọ pé ọmọ ń sọnù, kí n jẹ́ ká pa ẹ̀bù, kí n láti fi wàhálà ṣe. Èmi náà bá gbà. Ibi ẹ̀kọ́ ti yọ sí mi nìyẹn. Máa ronú ohun tí wọ́n sọ pé tí àwọn bá ṣe oúnjẹ fún mi, mi ní lè jẹ bẹ́ẹ̀, tẹ́mi bá ṣe oúnjẹ fáwọn, àwọn jẹ. Ibi ẹ̀kọ́ ti yọ sí mi nìyẹn. Ńgbọ̀ wá tún yá tó tún bùde tó tún bù ṣe ẹlẹ́ẹ̀kejì ni o ṣe ń pé wọ́n kọ́ ti já iná mi.
Iná, wọ́n tún gbé òkú.
Wọ́n tún gbé kó ọmọ síwájú ilé. Ẹ̀ńtà tún wá rí ni pé wọ́n á rí i pé gbogbo bí àwọn ṣe ń ṣe pàbó ní ń já sí, wọn ò rí mi irun mi kankan tún gbà yẹn. Ó wá ṣẹlẹ̀ pé ìyàwó mi kékeré àjọjà, wọ́n tiẹ̀ gbógun lórí ìyẹn náà gbà mo fẹ́ fẹ́ kí wọ́n lọ bá bàbá ọmọ yẹn pé kó má fi ọmọ fún mi o, pé mi ì bá wọn cooperate ní landlord association. Bí ìbá ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtọpẹ́lọpẹ́ pọ́mọ yẹn nífẹ̀ẹ́ mi dénúdénú ló jẹ́ rí ọmọ yẹn fẹ́, ó sì bímọ mẹ́ta fún mi. Ọlọ́run tó gbàkóso yẹn. Àwa jọ ń wora wa lọ́ọ̀kan. Ẹ̀ń tá àfẹ́ àlọ́run, èmi náà bá ń ṣe ìpàdé mọ́.
Ẹ̀yin àti ìyàwó yín kékeré ní ìfàǹfà, ẹjọ́ jà.
Àjọjà.
Ẹ̀ tẹ̀síwájú.
Tọ́ nígbà tá a jọ jà yẹn tó wá di dandan, ọmọ mẹ́ta la bí, ìkan ti lọ sinmi, àwọn méjì tó kù ó wà pẹ̀lú mi. Wọ́n á ń wá ẹni tí ọmọ bá mi tọ́jú wọn. Mo fẹ́ fẹ́ yàwó mi. Wọ́n á rọ́ ọmọ kan ládùúgbò tó wọlé tọ̀ mí wá, fúnra ẹ̀ lọ wọlé. Ó ti máa ń béèrè kí n ràn lọ́wọ́, kí n ṣe kí n ń bọ̀ wá yọ wá wọlé wá sínú ọgbà mi. Mo tiẹ̀ ń bọ̀ ni mo dẹ̀ wọlé, ló sì gba géètì mọ́ mi lọ́wọ́. "Daddy, daddy," kíní kan, a sì sọ̀rọ̀ ọ̀fẹ́, ó sì gbà fún mi. Ọ̀fẹ́ mi ni ó sì mọ bá ń tọ́jú ọmọ mi. Ó lóun gbà. Ọmọ ọdún mélòó ni ẹ? Ọlọmọ 18 years. Mùsùlùmí ni mí. Mùsùlùmí ní ìwọ náà. Àwa ìfẹ́ abilékọ, àìfẹ́ àgbàlagbà tó bá ti ṣe nǹkan tẹ́ bóyá ó ti kú àbí nǹkan kan. Àwa ìfẹ́ ọmọ kékeré, a sì wo inú ilé tó ti wá, a sì fẹ́. Tó làbá ń bá rí àníyàn lọ o. November year 2020 ni mo rí ọmọ yẹn. A sì jọ ń ríra wa. Nígbà ó di December lọ́ba ní oyún ti dé. Tó yọ̀dà fún un mọ́ṣẹ́yún, àwa ìṣẹ́yún lé wa.
Ní mọ̀mọ́ náà ti ní òun ọ̀mọ́ṣẹ́ wọn, wọ́n sì ti sọ fún ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀ pé òun ò gbọ́dọ̀, tó bá ti tún lóyún o, òun ò gbọ́dọ̀ ṣe o. Ibẹ̀ mo ti gbé ní tó o bá ti tún lóyún, tó o ti ń lóyún tẹ́lẹ̀ tó o ti ń ṣẹ́ ni.
tó o ti ń ṣe
Ó ní ọmọ àlàjá náà kọ́ kíní. Mo ní kọ́ ni kíni kírú ẹni báyìí báyìí kọ́ máa sọ pé kọ́ máa fagídí bòun ṣe, kọ́ máa ṣe bákan bákan sóhun táwọn sì jọ tán. Mo ní ń gbò wá ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mo ní kí ló dé tí yóò ṣe sọ fún àlàájá? Ó lóun sọ fún wọn, ó ní wọ́n sọ pé ńgbà náà wà ńkọ́. Mo ní ó sì sọ fọ́kọ àlàájá pé ní tí ẹni báyìí bá ń ṣe sí ọ rèé. Ó ní ẹni tí ó jẹ́ pé ibi wọ́n ti lò ó, níbi ọba tíyàwó ẹ̀ bá dorí kọ náà ló ń dorí kọ. Kò burú. Ṣé àwọn ṣáà sọ pé mi mo lóyún eléyìí? Ó ní bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, má jẹ́ ọbọ̀ ọ̀ṣẹ́ o. Ó lóun ti gbọ́. Bá a ṣáà ṣe yẹjú yẹn nìyẹn. Ń gbọ́ wá di pé ó tó bí oṣù 2 kan sí ló wá pè mí pé wọ́n ti mọ oyún yẹn ti ń yọ, wọ́n ti mọ o, wọ́n sì ti ń plan pa àwọn lọ bó ń ṣe ní ibi báyìí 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 báyìí. Ah, tó bá rí bẹ́ẹ̀, ẹ má ṣe oyún tèmi o. Gbogbo wàhálà ní gbọ̀n fà tí wọ́n bá ṣe oyún yìí o, tó mo fẹ́ fẹ́ ọ ní o. Ó wá ní ẹ tí ó ṣẹlẹ̀ ni pé òun ti ó wá pè mí lẹ́yìn ìgbà tá a sọ yẹn tán. Ó wá pè mí, ó ní ẹrù díẹ̀ òun ti sọ sínú ọgbà mi láti orí fẹ́ǹsì, kí n máa bọ̀, kí n máa bọ̀. Monday ni wọ́n fẹ́ mú òun lọ sí hospital. Ah, mo ṣe dé nìyẹn. Nígbà mo dé, òun náà ti wá bá mi. Ẹ wò, ẹgbẹ́ òun kò ní wọ́n ti parí ọ̀rọ̀ lórí láti lọ bó ń ṣe oyún. Ah, láti lọ bó ń ṣẹ́yún. Tó bá rí bẹ́ẹ̀, níbo ló fẹ́ lọ? Ó ní Ìkirè. Ìkirè sì tó jẹ́ lòkè. Ọ̀dọ̀ ta ló lọ Ìkirè? Ó ló lórí ẹbí àwọn wà ní Ìkirè láti Ràgbìjì. Wọ́n ní bàbá Ràgbìjì náà ni wọ́n ń pè wọ́n Ìkirè. Mo ṣáà mo ṣe gbé lọ sí Ìkirè yẹn. Nígbà wa dọ̀hùn, ọ̀yà ń bo lọ́nà lórí ẹbí yín ká lè lọ sọ fún ọ pé báyìí báyìí ló ń ṣẹlẹ̀.
Ó ṣe Ṣẹlẹ̀ o.
Ó lóun tiẹ̀ mọ bẹ̀rẹ̀. Ó ní ṣùgbọ́n tá a bá béèrè pé bàbá àyè gbà mí, mo ní mo máa ń gbórúkọ yẹn bẹ̀ tí mi ò mà àdúgbò wọn. Mo ní nítorí tiẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ báyìí ni pé gba fóònù pé ibi tó ti ń bọ̀ pé ká mọ̀ wá ọ̀sọ́nu o, ti wà lọ́dọ̀ ẹni tó lóyún fún, ìwọ ọ̀sẹ̀yún o. Ó bá sì pè wọ́n, ó sì sọ bẹ́ẹ̀ gẹ́lẹ́. Ní wọ́n bá sọ pé àwọn ò ní bọ́ ọṣẹ mọ́, máa padà bọ̀ nílé, máa ń bo ló wà. Ìyẹn sọ fún ọ pé kò lóun wà. Ẹni tó ló wá fún ẹ lóyún yẹn, ṣé ọmọdé ni àbágbà? Ọlọ́mọdé ni. Ó ṣe ọmọdé pé kó sáà rí nǹkan sọ fún wọn. Ó ní wọ́n ní máa bọ̀, a ti sọ pé àní bọ̀ ṣẹ́yún yẹn mọ́. Ọkọ àlàájá yẹn lọ wá gbé fóònù. Ọba ní ohun ọ̀wá o. Tó bó ṣe bí wọ́n ṣe conclude yẹn, mo ní kó wá pé biological model ìyá tó dẹ̀jẹ̀ jẹ́ lórí pé báyìí báyìí ló ṣe ń ṣẹlẹ̀ o.
gangan
Ó dẹ̀ pé tọ̀ òun ti wà lọ́dọ̀ ohun tí ó fóun lóyún, òun ti lóyún, wọ́n sì fẹ́ lọ bóun ṣe ní ọ̀la Monday, òun sì ti wà lọ́dọ̀ ẹni tó fóun lóyún o. Ìyẹn bá sọ pé yá a dúró níbẹ̀, òun ṣoríire tí wọn ò bọ́ lọ ṣẹ́yún, tóun ò ṣòfò ọmọ. So bó ṣe bí wọ́n ṣe bó ṣe ṣáà dúró nìyẹn pé ó ní kó wá pàdé òun ní ìjọ 3 sígbà yẹn lọ́dọ̀ àǹtí wọn ní Ìbàdàn ní Àpáta, bọ́dù ọ̀nà ní bàpáta ni. Ó ti dà lọ́wọ́ dúró ń bí ọwọ́ o, má lọ ibì kankan mọ́. Tí ò fi lọ sí ọ̀dọ̀ olórí ẹbí wọn mọ́ nìyẹn. Nígbà ìyá rẹ̀ ti fún un ní instruction pàdé òun ní ọ̀dọ̀ àbúrò nǹkan lápáta àbúrò ọ̀nà.
pé kó wá pàdé
So nígbà òde ìdíjọ́ yẹn, mo fún un ní owó.
Lọ sí Ìbàdàn láti kiri ní tí wọ́n bá sọ kó jẹ́ kí n gbọ́, wọn ò gbọ́dọ̀ ṣẹ́yún o. Ó ní kò sí wàhálà. So ńgbà òdìjọ́ kẹta tó lọ tó dé, ó ní ìyá ń sọ pé kí n lọ mú àwọn èèyàn mi kán lọ sọ́dọ̀ àlàájá, kán lọ tọrọ òun. Òun ó ti bá àlàájá sọ̀rọ̀ pé ọmọ yẹn, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ẹni tó fún un lóyún ọ̀sọ́ pé òun ò gbóyún, òun kọ́ lòun fún un lóyún, òun kọ́ nìkan kọ́ lòun wà ń bẹ̀. So ńgbò dẹ̀ ti gbà yẹn, ẹ̀já fàdúrà sí. So n bá organize àwọn èèyàn mi, làbá ní wọ́n bá lọ síbẹ̀. Èmi ò lọ torí pé ó ti sọ fún ọ pọ́mọdé ló fóun lóyún bẹ́ẹ̀. Àwọn yẹn wá ní àwọn ó sòótọ́ ọ̀rọ̀ pé bàbá àwọn ló fún un lóyún o, àwọn sì fẹ́ fẹ́ ní o. Wọ́n ṣáà lọ, wọ́n lọ tọrọ ẹ̀. Ó tó wákàtí 5 tí wọ́n fi wọ́n ló tó kì í fojú ìgbà gbọ́ ìyá lọ́kọ́ ń dànù.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, tòró gbayì púpọ̀.